Mo máa ṣàlàyé àwọn nǹkan márùn-ún tẹ nílò láti mọ̀ tó di pé ẹ bẹ̀rẹ̀ tí ẹ máa ṣe òwò. Bóyá forex ni ẹ fẹ́ ṣe, crypto ní, stocks ní, commodity ní tàbí index ní. Àwọn nǹkan márùn-ún yìí ni a nílò láti mọ̀. Tí a bá kùnà, tí a mú kan márùn-ún yìí sí ìmúlò, ó máa nira fún wa láti lè ṣòwò, láti lè jèrè nínú ọjà forex. Àwọn nǹkan márùn-ún yìí, nǹkan márùn-ún tó kéré ni, ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ máa ń tẹ̀lé kan márùn-ún tàbí advice kan márùn-ún yìí. Ṣó yé wa bẹ́yẹn? Now, tí ó ní ṣe pẹ̀lú ìmọ̀, ìyẹn knowledge. Now, ẹ ká wo àwọn dá iṣẹ́ ọwọ́ tí ó wà. Èèyàn tó fẹ́ kọ́ bricklayer, tó fẹ́ ṣe carpenter, tó fẹ́ ṣe mechanic, tàbí ẹni tó tẹ̀ fẹ́ da engineer, doctor. Kò kàn déédéé sọ pé òun ti da doctor láì lọ through training, kó lọ máa ṣe kíni, kó ní òun fẹ́ gun abẹ́rẹ́ ní hospital, tàbí engineer tó fẹ́ lọ máa kọ́lé, tó fẹ́ ṣe bridge, tí ò tí gba ìmọ̀ kọjá. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ń bọ́ sínú trading, wọn ò ní ìmọ̀ tí ó tó tàbí kán má tiẹ̀ ní ìmọ̀ rárá. Wọ́n kàn máa ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ trading, wọn ò mọ̀ nǹkan gan tí trading jẹ́. Báwo ni a ṣe ń ṣe àtúpalẹ̀ ní orí chart? Báwo la ṣe mọ̀ nǹkan tí ọjà ń sọ? Ìgbà wo ló yẹ ká rà? Ìgbà wo ló yẹ kí ká kúrò nínú ọjà? So ní abẹ́ bíi ni a ti máa mọ àwọn àsìkò tó yẹ ká wọlé. Fún àpẹẹrẹ, àwọn olùkọ́ wa sọ lẹ́ẹ̀kan pé ó ní àwọn nǹkan tá à ń pè ní technical àti kíni? Ta ló ti rántí? Sentimental, fundamental, sentiment, risk management, emotional management. Now, àwọn technical wọ̀nyí, wọ́n ní ṣe pẹ̀lú àwọn àwòrán tí ó wà ní orí chart. Tí wọ́n ti fi àwọn àwòrán yẹn hàn wá? Ok, jẹ́ ká, yes, trend line. So àwọn irinṣẹ́ tí a máa fi ń ṣe àtúpalẹ̀ ní tí a fi máa ṣe ìpinnu àsìkò tó yẹ ká rà, àsìkò tó yẹ ká tà, àsìkò tó yẹ ká jáde kúrò nínú ọjà. So àwọn ìmọ̀ wọ̀nyí wọ́n ṣe kókó. Bẹ́ẹ̀ náà ni a ní fundamental. Eléyìí ní ṣe pẹ̀lú bóyá ìpinnu orílẹ̀-èdè tàbí ìpinnu ìjọba orílẹ̀-èdè tàbí nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè. Fún àpẹẹrẹ, tí ogun bá ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè kan, àwọn iléeṣẹ́ tó wà ńbẹ̀ tàbí àwọn èèyàn tó bá wà ńbẹ̀, ọkàn wọn ò ní balẹ̀, wọn ò ní lè lọ síbi iṣẹ́. So irú orílẹ̀-èdè bí eléyìí, ètò ìṣúná wọn máa ṣe kí ni? Ó máa ní ìṣòro.